Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́run alágbára, ọba tó pọ̀ ní ipá tó dẹ̀ pọ̀ ní agbára, ẹ̀mí àwọn wòlíì, Alpha àti Omega, ọba tó ní ká wà, ọba tó ní ká dúró, ọba tó ní ìmí gbogbo ènìyàn láyé, Ọlọ́run gba ọpẹ́ wa lórí ohun tí ìwọ Ọlọ́run ṣe yìí. Ìwọ Ọlọ́run ló ṣe, ó dẹ̀ jẹ́ ohun tó dùn wá nínú. We are not gathered to mourn, we are not gathered to weep. Ah ah, ohun ayọ̀ ni èèyàn ń ṣí ṣọ́ọ̀bù ẹ̀ láti ta ọjà. Ọlọ́run gbà yín wá. Ẹ kò sóhun tó dára tó kéèyàn fi Ọlọ́run bẹ̀rẹ̀ nǹkan láyé. Wọ́n ní igbá tá a bá fi lé lọ́wọ́ kì í fọ́, àwo tó bá fi lé lọ́wọ́ kì í fàya. Father, we commission this shop for Nkechi Blessing. Gbogbo ìṣẹ̀dá ènìyàn tó bá wọ bí, jẹ́ kó múre kúrò. Sórí àrà kan wà tọ́lọ́run máa ń dá, àrà yẹn rèé. Ibi téèyàn máa ti ń rówó kò ní yé ènìyàn. Ayé máa tilẹ̀ rò pé ẹ ṣó ní sugar daddy ni, ṣùgbọ́n nǹkan kan wà tó ju sugar daddy lọ. It's called a sugar God. Tọ́lọ́ Ọlọ́run ló ní gbogbo sugar lọ́wọ́. Where you will get your resources, where you will get your finance, where you will get provision, Ọlọ́run kó pèsè ẹ̀ fún ẹ. Àwa tún gbàdúrà fún àwọn tó ń bá ẹ ṣiṣẹ́ láti ara Ọlọ́run á gbé àwọn èèyàn sókè. Gbogbo ẹni tó ń bá ẹ ṣiṣẹ́, gbọ́ àṣẹ yìí, Nkechi, láti ara ẹ̀ wọ́n á gòkè. Mo sọ fún ọ̀rẹ́ mi nígbà tá à ń bọ̀, mo ní ọ̀pọ̀lọpọ̀ ló wà, Nkechi yàtọ̀ o. Very real person, very friendly. Ìyókù ẹ̀ kò kàn mí, ìyẹn gangan ni the heart ẹ̀, heart tó pure ni. Torí o fẹ́ kó dáa fọ́mọ èèyàn. Torí ìwọ náà fẹ́ kí èèyàn dáa láyé, ohun tó concern ẹ láyé, Ọlọ́run kó parí ẹ̀. Gbọ́, Ọlọ́run ló parí iṣẹ́ ẹ̀dá. Ẹlòmíín wà, wọ́n mọ̀ èèyàn, àwọn èèyàn yẹn ò help wọn. So it's not enough to know people. People you know people, wọ́n dẹ̀ help ẹ. Ah, ah. Àwọn olùrànlọ́wọ́ ẹ̀dá, àwọn kan wà, wọ́n máa ń takú tìyàn. Wọ́n á máa bí ẹ question tó bí wọn, so what do you need next? Wọ́n dẹ̀ ní need anything in return. Ìgbà míì gan, wọ́n lè jẹ́ obìnrin sóbìnrin, wọ́n lè jẹ́ ọkùnrin sọ́kùnrin. À ń pè wọ́n ní abánigbẹ́rù ẹni kó má ro wọ́n. Wọ́n á bẹ́ ẹ gbé, kò ní ro wọ́n. Àwọn abánigbé ẹrù ẹni tí ò ní ro wọ́n lọ́wọ́ kó gbẹ́rù ẹ. Kò síbi tá a wá wọ̀ láyé, àṣẹ Ọlọ́run wà ń bẹ̀. Kò síbi tá a bá farahàn, ògo Kristi máa farahàn. Torá wa bí lè ní, and it was intentional. Ní ẹ̀kọ́ ní bá ara nǹkan, a dẹ̀ bá ara ọjà. Ah, ah. Títí wọ December, wọ January, tí ẹni wù ẹ̀ bá wà tó máa ti ra store, ṣọ́ọ̀bù ẹnìkan ti rà á. Wá gbọ́ eléyìí o, bí mo ṣe ń gbàdúrà lẹ́mí Ọlọ́run fi hàn mí. Madam, ó yẹ kó mọ̀, kò sí bí èèyàn bá ṣe ń ga, beef máa máa wà. Pẹ̀lú ìtò ṣe yìí, new enemies máa appear. Ṣùgbọ́n àdúrà kan ni màá pray fún ẹ. Ohun tó máa ṣẹlẹ̀ nínú ayé ẹ, tí ọ̀tá ẹ máa wá máa gba advice lọ́wọ́ ẹ, kò ní kú. Tọ́lá kò yẹ, kò ní kú o, kò ní rùn. Àwọn máa ní Nkechi jọ, báwo ló ṣe ń ṣe é? Ó ní he set a table before me, but in the presence of my enemy. Ọ̀gá ẹ̀ tiẹ̀ ẹ, ọmọ Ibo ni, ọmọ Ibo ni, òun gbà wọ́n. Ọmọ Ibo ni, ọmọ Ibo ni, ó ṣoríire. Ọmọ Ibo ni, ó ti ní ṣọ́ọ̀bù ẹ̀ gbígbé. Nǹkan tó tẹ ẹ máa fún ọ máa gba advice lọ́wọ́ ẹ lórúkọ Jésù, Ọlọ́run kò fún ẹ bẹ́ẹ̀. Wàá máa travel, wàá máa lọ, wàá máa bọ̀, ojú máa wà lára ẹ lórúkọ àbọ̀ Ọlọ́run kò wà lórí ẹ. Bó o ṣe fẹ́ràn yẹ tó ń gbé yẹ gẹ̀gẹ̀, ọmọ kò fẹ́ràn ẹ. Ohun tó kù tọ́lọ́run máa settle nínú ayé, Ọlọ́run kò settle ẹ. Gbọ́ àṣẹ yìí, mò ń gbọ́ nínú ẹ̀mí mi, gbọ́, wọn ò fẹ́ràn ẹ, gbọ́, ẹ̀mí Ọlọ́run ní sọ, wọn ò fẹ́ràn ẹ kọ́lẹ̀, wọn ò fẹ́ràn ẹ kọ́lẹ̀. Ìgbà míì wà wá tó máa fẹ́ jáde, tẹ́mi ẹ bá ní má lọ, má lọ, bó bá fún ẹ lóúnjẹ má jẹ́, o get ẹ. Because bó o ṣe ń da ń ta wọn lára. Joseph, àwọn family member ẹ̀ ló tà á. Ẹni tó pinnu láti ta, Ọlọ́run kò tà dànù.
Àmín Jésù.
Gbọ́ àṣẹ, kó rọ́nà lọ.
Àmín.
Inú ẹ kó dùn.
Àmín.
Ṣùgbọ́n nígbà tó mo lè ríran kékeré kan, Tọ́lá, ṣó mọ̀ ìpàdé máa lọ bá gẹ́ ìṣí ṣọ́ọ̀bù ẹ̀ Lẹ́kì?
Àmín Jésù.
Ṣó mọ̀ ìpàdé máa bá ṣí ṣọ́ọ̀bù? Ó máa dé level Nkechi máa ra ilẹ̀ fúnra ẹ̀ nílùú yìí, á dẹ̀ ní big shop. Nkechi máa dé level tí fíìmù ẹ̀ máa tó máa wà lórí Netflix.
Gbogbo rere téèyàn ń ṣe láyé, ó yẹ lórúkọ kó o máa ṣe.
Àmín Jésù.
O ò ní kú mọ́ wa lọ́wọ́.
Àmín Jésù.
A ò ní kú mọ́ ẹ lọ́wọ́. Àdúrà mo máa fi ń là, a ò ní tẹ́ lọ́wọ́ ẹ.
Àmín.
O ò ní tẹ́ lọ́rọ̀ wa. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó ṣe, ó ṣe. Yóò dẹ̀ fẹ́ mi. Méjì ẹjọ́ ẹjọ́ sọ lórí òfurufú. Ẹni kí bàbá ìkó fẹ́ mi. Mo ní ìfẹ́ mi. O ṣé o, thanks for your patronage o. God bless you.
Wọ́n ti fún alákàntà máa.
O ṣé, kò sí wàhálà.
Wọ́n lè fi nǹkan mi lè
O ṣé, o ṣé ọ̀rẹ́ mi, o ṣé.
Then gbogbo party paparazzi gbọ́dọ̀ follow.
Ó ń bọ̀.
Mọ̀ bó ní fàájì lè mi.
O ṣé, o ṣé. Tóyìn, God bless you. Ah, yeah.
Àwọn sexy. Sọfọlọ́lá ní Abuja. Ọlọ́run kò dàbí ènìyàn. Irú ènìyàn ara mi kí. Ìyá ènìyàn ìbá dàbí Ọlọ́run o. Wọ́n ìbá ti pé gbogbo bàbá rẹ̀. Wọ́n ìbá balẹ̀ ayé jẹ́. Wọ́n ìbá balẹ̀ ayé rú. Wọ́n ìbá kọjú ìjà sọlọ́run. Sọ fún kejì, agbára ìbá pa wọ́n bí ọtí. Máa ènìyàn rárá ṣe Ọlọ́run pẹ̀lú òkè. Àsọ̀rọ̀ máa ń lọ. Àwọn kan lọ́dọ̀ bámi tọ́jú ẹ̀. Àwọn kan lọ́ bí wọ́n. Musa sọ̀tẹ̀ máa ń dára. Ìyàbọ̀ àdójútì ẹ̀ bámi sọ fún bọ́ńbà lórí àbúrò rẹ̀. Ọlọ́run kò dàbí ènìyàn. Obama èrò rere ló ní sí mi. Abu ènìyàn fira rẹ̀ wí Ọlọ́run o. Presidential ajẹ́ra rẹ̀ níyàwó. Erùpẹ̀ lásán sálà jẹ́. Irú Ọlọ́run ní kò mọ̀ sí o. Focus concepts ayé ń retí ẹlẹ́yà mi. Abúlé bẹ̀sẹ̀ níbo lọ́ fi Olúwa sí o. Òjò ló ṣú dẹ́dẹ́dẹ́dẹ́. Mi ò dẹ̀ mọ̀ bí tó máa rọ̀ sí o. Òjò ló ṣú dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́. Mi ò dẹ̀ mọ̀ bí tó máa rọ̀ sí o. Abu ènìyàn rárá ṣe Ọlọ́run bẹ́ẹ̀ lóde. Àsọ̀rọ̀ báyọ̀. Àwọn kan lọ́wọ́ ìyàwó àwọn kan lọ́lúwa. Ìyàrá ìwà. Wọ́n ti sọ̀rọ̀ bí Ẹlẹ́dùmarè. Àsọ̀rọ̀ ayọ̀. Dáfídì lọ́jọ́ wọn bí ògbó láyà tí èmi kò jẹ́ gbàgbé. Gòláyà tí ìyàwó mi fi. Òun ló pé Dáfídì jíjà. Ó ní wọ́n ọmọ kékeré. Ó fẹ́ bá mi jìjà kájí. Sọmọlọ́lá ni ó ní máa pa ẹ́ pátápátá. Yàbọ̀ máa jẹ́ kí imú ẹ̀ fọ́n fèrè. Àbúrò bá mi sọ fún Dáfídì bá dá lóhùn. Ó ní wọ́n Gòláyátì ọjọ́ ikú rẹ̀ pé. Ó ní mo tọ̀ ẹ́ wá lórúkọ Olúwa o. Ẹni tí wọ́n pè níjà o. Ọlọ́dẹ ká má fọ̀rọ̀ ọdún rẹ̀. Àwọn méjèèjì wọ́n yá jà o. Àbújá àwọn méjèèjì wọ́n yá jà o. Sọfọlẹ́rù kan Gòláyà ti padà. Gòláyà ti fò sọ́lẹ̀. Lọ́ládé wá wáyé alágbára. Yẹtúndé wá wáyé arónípín. Ẹ wá wáyé oníyàn. Wá wáyé Gòláyà ti arónípín. Yẹtúndé ènìyàn rárá ṣe Ọlọ́run bẹ́ẹ̀ lókè. Òun la sọ̀rọ̀ báyọ̀ sọ́bà bùtà mi. Àwọn kan lọ́lọ́run Ìyábọ̀dé bá mi sọ. Àwọn kan lọ́lúwa. Ó bàtà tí bá wọ́n ti sọ̀rọ̀ mi. Ẹlẹ́dùnmọ̀. Ó pọ̀ pọ̀ pọ̀. Àsọ̀rọ̀ ayọ̀. Rolls Royce látún máa tó jí. Rolls Royce ṣebí ó jọba lọ sí. Ó pọ̀ lọ́nà. Ó máa dúró gan. Torí pé ògo ló jí mi lórí. Ògo ló jí yìí lára ọ̀nà. Lọ́lọ́dẹ sọ́fún ìyàbọ̀ tó Yétúndé. Ògo ló jí yìí lórí wọn. Ògo mà ló jí ẹ lára òní. Ògo tẹ̀yìn tẹ́tẹ́ báyìí. Làwọn ọ̀tá yìí tó kéde. Ìyàwó ògo tẹ̀yìn tẹ́tẹ́.
Bí wọ́n bá yọ́nú sí ẹ. Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, àti ìyọ́nú Ọlọ́run ọba, ọ̀rọ̀ parí. Ìyá Mọ̀dé, sọ́bàbùtà over 30, ṣé 35 láṣọ àbí 36? 35 náà ní forever, 35 forever.